Ẹ̀yà ejò olúfà kan tí wọ́n ń pè ní Brazilian Rainbow Boa, òun ni ejò tẹ́ ń wò yìí. Inú ọgbà ìkẹ́ransí èyí tó wà nílé ẹ̀kọ́ kan ní England, ibẹ̀ ni wọ́n ti ń sin ejò yìí o. Àwọn tí wọ́n ń sin ejò yìí, wọ́n sọ orúkọ ẹ̀ ní Ronaldo. Á ti tó bí ọdún 9 sí 10 tí ejò yìí tó ti wà ní àkàtà wọn tí wọ́n ti ń ṣe ìtọ́jú ẹ̀. Kódà akọ ni wọ́n kọ́kọ́ pe ejò yìí, òun nìkan ṣo ló sì dá wà níbi tí wọ́n fi sí. Àmọ́ ìyàlẹ́nu ńlá kan tó wá ṣẹlẹ̀ nínú oṣù kẹfà, ìyẹn June ọdún yìí, ni wípé àwọn tí wọ́n ń ṣètọ́jú ejò yìí, wọ́n ṣàdédé rí wípé àwọn ọmọ 14, ìyẹn 14, ni wọ́n déédéé bá lẹ́gbẹ̀ẹ́ nígbà tí wọ́n lọ wò ó. Láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn ṣáájú àsìkò yìí ni wọ́n ti ń wòye wípé ejò yìí ń tóbi sí i. Àwọn rò wípé oúnjẹ tó ń jẹ ló ń mú un tóbi ni. Gbogbo àyẹ̀wò àti ìwádìí tí wọ́n ṣe fi hàn wípé ejò yìí ló bí àwọn ọmọ 14 èyí tó wà lẹ́gbẹ̀ẹ́. Kẹ́sì máa wò ó, láti bí ọdún 9 èyí tí wọ́n ti ń sin ejò yìí nínú ilé ìkẹransí yìí, kò sí akọ kankan lọ́dọ̀ ẹ̀ tá a bá sọ wípé bóyá wọ́n jọ lájọṣepọ̀. Àsìkò yìí gan làwọn tí wọ́n ń sìn ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ wípé abo ni ejò yìí, kì í ṣe akọ. Àwọn olóyìnbó máa ń pe eléyìí ní parthenogenesis, èyí tó túmọ̀ sí bíbímọ láì rí akọ. Ìyàlẹ́nu ńlá leléyìí o. Ejò tí wọ́n rò wípé akọ ni, tí wọ́n sì ti ń sìn láti bí odidi ọdún 9, tó ṣàdédé wá bímọ láì sì ṣe wípé akọ kankan wà èyí tí wọ́n jọ lájọṣepọ̀. Iṣẹ́ Ọlọ́run àwa má rí dì ní. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé, láabi ò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lorúkọ tèmi o. Àdìtú Èdùmàrè.